Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àjọ wọ the same plane ni. Ọlọ́run dẹ̀ rí i pé mo, Ọlọ́run tí mò ń sìn rí i pé mi ò mú 1,500 naira wọn. Kò sẹ́ni tó máa ní ọmọbìnrin rí ₦500 lára wọn títí kan owó ṣiṣẹ́ ní ọdún náà. À ń ṣẹ́ owó ní owó àwọn tí wọ́n ṣẹ́wó through mi. Ó dàbí pé owó was 130. Èmi bá wọn ṣẹ́wó ní 138, tí mo ní 138. Nígbà táwọn kan máa ṣe tí 139 lọ ṣe. Mi ò ńgbà téèyàn bá wà tí n bá tún jẹ lára wọn, kí ni mo fẹ́ fi ṣe? Láti ilẹ̀ mi ni mi ò ti ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run, láti ilẹ̀ mi mi ti ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo rí sister mi kan tó lóun fẹ́ máa ta bàtà, bóyá bá mi sọ òun fẹ́ máa ti ní kan kìkan. Mo ní èmi ò ń ṣe mí ní fún connection free, kó o jẹ́ sister mi jù bẹ́ẹ̀ lọ. Àwọn ní ẹ̀yin náà lè máa bàtà. Mo ní kó máa tà. Tó o bá rí mi máa polówó ṣọ́ọ̀bù bàtà nù ṣọ́ọ̀bù mi kọ́, mo ní mo bá wọn tà, mo bẹ́ẹ̀ ni yẹn rà wá ni. N máa sọ fún ẹ ìsádà kò fowó ṣe investment, bóyá o fẹ́ ra ọjà, o fẹ́ kówó lẹ̀, wọ́n bá ẹ bá mi rajà o, tẹ́ bá lò ó bóyá lóṣù kan, fún mi lówó lórí ẹ o. Ìsádà kò ṣe yẹn, tàbí kó o ní o fẹ́ ta ọjà báyìí, kí n bẹ́ẹ̀ fèsì, kí n bẹ́ẹ̀ rà, but mi ní bẹ́ẹ̀ ra ọjà kí n má mú, kí n má gba owó tèmi. Mi ò ń ṣe iṣẹ́ ọ̀fẹ́, you understand? Mi ò dẹ̀ ní bẹ́ẹ̀ fi ₦1, mi ní gèrè one dime lára ẹ̀. Tí n bá ti wọ́n ní ọba fa kí náà ti ń pè fún eégún, èèyàn máa ń jokun ẹ̀ lẹ́ni, máa ń jokun lẹ̀ fún yàn ni. Mi ò dẹ̀ ní fún ẹ ní business tó máa regret láéláé. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Shop address mi, tẹ́ bá ti ń bọ̀ anywhere, just find your way to Agege. Find your way to Agege anywhere. Find your way to Agege. When you get to Agege, ask any Okada rider or any Maruwa, tell them you are going to Agbotikuyo. Agbotikuyo. There is a filling station in Agbotikuyo called AP filling station. When you get to AP filling station, my shop is directly opposite. You will see by children bicycle in front. Don't look at the children bicycle, just come inside the shop. That is when you see what I display. Ẹ lè rí mi ta gbangba, ẹ lè rí kíní kan jewelry, torí mi ò déédéé ta jewelry. Mi ò ń ta jewelry nìkan, mo ń ta jewelry, mo ń ta àǹkárá, mo ń ta léèsì, mo ń ta ẹrù baby things, gbogbo nǹkan ọmọ mo ń tà. Ebi tí wọn bá sọ pé kíní oní kíní èèyàn ló máa nírọ́ ni. Ẹ ṣáà mo ń ṣe ṣáàtì mi lọ́wọ́, lọ́rẹ́ mi yẹn wọlé, àjọ ń ṣiṣẹ́, àjọ ń ta àjọ ń gbé container wọlé. Ṣọ́ọ̀bù tiẹ̀ wà lẹ́gbẹ̀dá, tèmi wà ní bíbá Ṣàṣà Road. Ṣàṣà Road níbẹ̀ yẹn tó jẹ́ very popular shop, everybody ló mọ̀. Gbogbo àwọn èèyàn tẹ̀mí tún gbé dìde ní sàkání Agége wà ní àràǹdà Agége wà ló pọ̀ jù. Tẹ́ bá rẹ́ni tó ń tajà tó tóbi jù láyége ilé ní wà láì lè pẹ̀tẹ́sì ńlá ló là mọ́lẹ̀. Ìgbà díẹ̀, èmi ni mo introduce tó máa rajà sí. Mo ń sọ̀ǹtà gbangba, I introduce sí wọn tán lórí ẹ̀dọ̀ta wọn. Mi ò dẹ̀ ń ṣọ̀tá anybody. Ó ń ṣe tiẹ̀, ó lè ní kí n má ṣe tèmi. Ó ń ṣe tiẹ̀, ò lè ní má ṣe tèmi, torí èmi ni mo fọ̀nà wọn. Ó lè ní má ṣe tèmi. Aláàrù ni mò ń ṣe, aláàrù ni mò ń ṣe. Ó dẹ̀ tiẹ̀ kó yẹ nípa aláàrù, ẹni ọjà ló lè tà, torí àwọn la mọ ṣọ́ọ̀ṣì gbogbo àwọn ọjà yẹn. So tí mo dẹ̀ jóbìnrin tí mo ní ṣọ́ọ̀bù mi lọ́wọ́, mo ní ṣọ́ọ̀bù mi náà nígbà máa ibi báyìí. This my shop, ó ti lọ bí 13 years báyìí or 14 years ago. Ṣọ́ọ̀bù mi níbí báyìí kò kí ṣe mi rent ẹ̀, bọ́ọ̀tì ni. So bí 14 years ago tí wọ́n bá ra a whole building, ṣé ó wá kéke, ó jẹ́ ké, ó jẹ́ mo wá jẹ́ ọmọ, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ business, mi ṣẹ̀ bẹ̀rẹ̀ business. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run nínú gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo indigenous sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, èmi Ọbalẹ̀ Elizabeth ló kọ́kọ́ gba brand ambassador ilé kíkọ́. Ẹ wá ra lé, ẹ wá ra lé, mi mo kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi tí mo kọ́kọ́ gbà rè. I lead, other follows, you understand? Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, I lead, others follows. Tí n bá ṣiṣẹ́ kan, tí n bá ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ni.
Mi ò ṣe mọ́. Ìyẹn ò dẹ̀ wá ní pé àwọn tó ń bá mi ra lé ra lẹ̀, ìyẹn ò ní pé kọ́ má pè mí. People will call me, "Madam, ẹ wá ra lé o, ẹ wá ra lẹ̀ o, ẹ fẹ́ ra lé o." Mo ṣe connect àwọn èèyàn dọ́là dí ọ̀la ní ilé káyà àwọn onílé onílẹ̀ tí mo bá pa tí tó máa sọ wí, "Madam, a ní nǹkan báyìí." Ìjọ òsì ní accounting officer mi tó sì wá síbí báyìí, my former accounting officer Yínká, ó wà lórí social media, máa rí bẹ́ẹ̀. Yínká ilé ilẹ̀ ló ń tà, tó sì wá bá mi, àǹtí ẹbí mi náà ṣiṣẹ́. Àwọn èèyàn tó àìmọye àwọn tí mò ń bá ṣiṣẹ́ pọ̀, mo wà ń bíbá, mo ń ṣiṣẹ́ mi ni now. I'm a business woman to the ẹ wò láti ilẹ̀ tipẹ́tipẹ́ ni ọba ńlá. Àwọn èèyàn sọ wípé láti fa àwọn tó mọ̀ mí school mi mọ̀ mí gan pé mo like business. Èmi tí mò ń ta sweet, tí mò ń ta food láti primary school, látò jẹjẹ jẹjẹ bí mo ṣe máa lu agolo kíní rẹ̀ nínú class, látò jẹjẹjẹjẹ, Lactogen ni mò ń tà school. Ẹ mọ̀ pé Lactogen dùn gan. Primary school ni mo ti ń ta food. Ní gbogbo fọwọ́ yẹn, ẹni bá sọ pé òun lòún kọ́kọ́ ta gálà, wàláì máa bà pò. Èmi mo kọ́kọ́ ta gálà nífọ̀. Èmi tí mo kọ́kọ́ kó gálà wọ̀ fọ̀ rèé. Àbúrò bàbá, àbúrò bàbá bàbá mi, màámi Adékúnlé. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ màmá kan, tẹ́ bá ń bọ̀ ní Lagos Island, tẹ́ bá ti ń bọ̀ láti Lagos Island, tẹ́ bá ti sọ̀kalẹ̀ lórí bíríìjì yẹn, tẹ́ bá yà wọ street Herbert Macaulay Way yẹn, Adékúnlé bọ̀, tẹ́ bá ti yà báyìí, ibi kíní kan bí bíríìjì báyìí wà ń bẹ báyìí, tán gbé kíní ibi ilé epo. Tẹ́ bá kọjá ilé epo yẹn, by the right, first ilé epo yẹn tẹ́ kọjá, ẹ máa rí ilé upstairs, ilé downstairs kan wà bẹ, màmá kan wà ń bẹ. Màmá yẹn ti dàgbà gan báyìí. Wọ́n máa ń pè ní màmá, wọ́n máa ń pè ní ìyá Ṣákì. Mo ti gbàgbé nọ́mbà lé wọn. Màmá yẹn ló máa bá mi gbé gálà wá. Máa ga ẹ̀gbọ́n àbúrò bàbá bàbá mi ni màmá yẹn bọ́. Àwọn ń ta ọjà yẹn gan fún gbogbo ọmọ school. Tọ́ bá wá ń bọ̀ wá kí wọ́n á fọ, wọ́n máa kó fún, wọ́n máa fún mi gálà. Máa sọ fún wọn, máa mo fẹ́ máa ta gálà, máa ta gálà, because kò sí ń fọ̀ ìgbà kò tí ì sí expiring date báyìí. Wọ́n máa kó gálà wá fún mi. Tọ́ bá ti ń bọ̀, bọ́ máa bá mi kó sínú mọ́tò èrò bọ́yẹn máa tó rè. Èmi tí ń ṣe business sípẹ́, màá tún kó granny mi, ọtí náà ń tà ó sèse gbogbo àwọn ẹ̀rùkù àrígbájó, pápá láǹtó, ṣojú olú, gbogbo àwọn ọ̀nà ṣólù, ṣópàdé, ṣóhúnmi, gbogbo àwọn ọ̀nà láàárọ̀, àwọn odò ọ̀nà yẹn, gbogbo àwọn ọ̀nà abúlé yẹn, ẹrúkù, gbogbo àwọn abúlé yẹn. Mo fi Ọlọ́run, ibi tí màá kọ́ ti síbẹ̀ rè, máa kó sẹ́yìn pickup ni. Pickup granny mi, wọ́n máa gbé fún mi, máa tẹ̀lé driver, máa tẹ̀lé mi. Èmi ni màá kó owó, èmi mo kọ́ tí mò ń tà fún wọn kiri, máa lọ tà á. Ibẹ̀ ni mo ti mọ owó, mo ti ní owó. Ìgbà tá a máa ṣe tán change owó 1984 tí Buhari tó ṣe tán change owó wa ní Nàìjíríà, mo mọ iye owó tó bá lọ́wọ́ mi. So mo ṣe ń ṣe business. I have been doing my business for a long time. Kò kí ṣe orí social media. Mo dẹ̀ wọ́ tọ́ bá dẹ̀ ní ẹni tó dórí social media yìí, tó gbé business ẹ̀ wọrí social media, tó yẹ pé ìjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí, inú ṣọ́ọ̀bù mi lẹ ti máa bá mi, inú ọjà mi ni mo ti ń tajà mi, ibẹ̀ lẹ ti ń bá mi, gbogbo ọjà mi mò ń tajà mi, ẹ bá mi ibẹ̀. Wàláì, mo gbé business mi wọrí social media yìí ni. Bí ìbá ẹ̀kọ́ ni, no, nobody tẹ́lẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ máa sílẹ̀ ẹnu yín ni. Tó bá ti kan tọba lé Elizabeth, ọ̀tọ̀ ní kẹjẹ́ kó wà, ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ọ̀tọ̀ ni mo wà o. Mo dá dúró mi gédégbé ni. Ṣó ti yé yín? So business, any business tẹ bá ń ṣe, tẹ bá fẹ́ ṣe ní Nàìjíríà, tó o bá ti sí Nàìjíríà, ṣe àmójútó nǹkan ẹ̀. Má ta àwọn ọjà tó jẹ́ wọ́n lọ àwọn lówó pọ̀ lórí kíní pèmí náà ta o ṣí ṣọ́ọ̀bù lẹ̀ fẹ́yàn ni. Mọ́mí Bímbọ́lá Ajíbọ́nà, mo kí n látòrí YouTube. Má ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ. Tó bá lówó ẹ lọ́wọ́, fẹ́ ṣe business, wàá pè mí, "Madam, ibi báyìí, side báyìí lọ́dọ̀ mi wà, side báyìí lọ́dọ̀ mi wà." Mo rí èèyàn tó pè mí tí mo wà ní China, ọkùnrin kùnrin ni. Mo sọ fún mo ní àwọn business ẹ fẹ́ ṣe yẹn, you can't do it. Ìzára kọ́kọ́ lọ wá ilẹ̀. Tó bá ti kọ́ ilé, tó wá ilẹ̀ tó níbẹ̀ lọ, kó máa ṣe business. O lè ṣerú àwọn business, o lè ṣerú business báyìí, o lè máa ta àwọn gas cylinder. Tell me, I will intro, máa mú ẹ débi tó ti máa rà ó says. Àìmọye business tó jẹ́ pé o fẹ́ máa tà ní Nàìjíríà, tó wà ní Nàìjíríà, tó bá lọ China, gbèsè ló máa bá bọ̀.
Most of them tẹ́ ẹ̀ mọ̀, èmi mọ̀ wọ́n dáadáa, wọ́n wà níbí. Wọ́n ti ń couple àwọn nǹkan tẹ́yìn ò mọ̀ pé wà níbí báyìí. Ẹ lè rí mi sí mo fẹ́ ra furniture kó wá rí pé mo fẹ́ lọ ra, kí mo fẹ́ lọ fi furniture ṣe ń lo ìbò, kí ni mo fẹ́ fi ṣe ń bẹ̀? O fẹ́ ra àga, o fẹ́ ra chair, o fẹ́ ra dining table. Ah, tí bára láti China, mo kó sínú container, wàá jẹ́ yàrá ya baba ńlá kú yàrá ya yà. Bí àwọn tó ti ń couple ẹ̀ wà níbí. Tó bá fẹ́ orthopedic mattress gidi, o fẹ́ máa tà ní, I can connect you. Tán wà níbí báyìí, wọn ò ní ìdí kó dára ẹ láàmú. Àwọn èèyàn ṣe business gan, àwọn èèyàn ṣe business, wọn ti lọ jìnnà jìnnà jìnnà. Mo ti fi kíní Dangote mi wọ̀nyí rí bíbá, ṣé mi fi wọ̀nyí? Mo gba cement lọ́wọ́ máa ń Dangote, mo wà nù distributor. Èmi máa ń bẹ́ ṣe business kiri ni. Mo fọlọ́n búra, èmi máa ń bẹ́ ṣe business kiri ni. Any business máa torí bọ̀ ni. Irú bẹ́ẹ̀ náà ni kò máa ti ríru ẹ. Má máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀, má máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀. Business ni kò ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ sí. Most of you lórí social media ń sẹ́ ẹ̀ ń ṣọjà gan, èèyàn mọ̀jà tẹ́ ń tà, ẹlòmíì ò mọ̀jà tó ń tà. Òun fi page ẹ, òfin ṣe, òfin promote violence every day. You are using your page to promote violence every day. Nígbà tí mo sọ fún àwọn ẹnìkan tán ní kí ni àwọn aṣọ kan gbàgbé wèrè, China ló ti ń wá. Ó yẹ máa yọ èló lélẹ̀?
3,000.
₦3,000 ó ń rè, 3,000 ni. China làwọn aṣọ kan ti ń wá, ó mọ ní ó ní China náà ti ń wá, 3,000 rí. Máa sọ bẹ́ẹ̀ lẹ́yìn mi, China ni. Ẹlòmíà rò kò bóyá kínní China ni. Àmọ́ rírìn ó ní, àmọ́ rìn, àmọ́ wọ́ jura wa lọ ní. Ó ní 3,000. Ṣé 3,000 mo fi ló ṣe?
2,500.
Wọ́n ní ẹ̀ṣẹ̀ rí eléyìí tiẹ̀ ní owó ẹ̀yọ́nú, 2,500 ló ṣe ṣe rí, 3,000 lẹ́yọ. I don't feel ẹ jọ máa ṣe òkú lọ́la. It's not plenty, only this one ní kẹ́kọ̀ọ́ wájú ẹni dá ọ̀rẹ́ mi lóhùn. Ìyókù àtúnṣe mi lọ́la ọ̀run lè wọ̀ máa ṣe only this one, sorry. So another colour rí, pink eléyìí yàtọ̀ sí pink eléyìí, ṣe rí design wọn yàtọ̀ tó síra wọn. Eléyìí ní kọ́kọ́rọ́. Ìkọ̀kan náà níjọ kó lọ wá fi jókòó sí. Eléyìí yàtọ̀, ìlú eléyìí yàtọ̀ sí, ṣẹ́rí ṣẹ́ṣẹ́. 3,000, 2,506. Ṣẹ́tì 2506. Ó ti tó, ẹ má ṣe mọ́, má ṣe yẹn, ó dọ̀la, má pa mí, ó dọ̀la. Àwọn tó jẹ́ pé a máa polówó ẹ̀ lọ ní throughout oṣù kan yìí, a sì ń kọjá lọ, a sì ń kọjá. So fúnra yín, ẹ try kẹ máa mú ṣe àmójútó ọjà. Nǹkan tó ṣẹlẹ̀ sọ́rẹ́ wa, ẹ jẹ́ kó jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo wa, ẹ jẹ́ kó jẹ́ àríkọ́gbọ́n. Ẹ wọ ọmọ yẹn bọ́, ẹ gba fóònù ẹ, ẹ rí gbogbo àṣírí tó wà ń bẹ̀. Ẹ̀yin kan dẹ̀ wà ń bẹ̀ yẹn báyìí, dẹ̀ wá jókòó, ẹ fẹ́ máa dá àwọn èèyàn kan gbèsè. Ṣé rí ẹni tó bá ń ṣe báyìí? Nǹkan tí mò ń sọ fún ẹni yẹn gbà tí mo pè láàárọ̀ ènìyàn, ẹni tó bá ti ń ṣe báyìí, ó máa ń ṣòro àti lù wọ́n jìbìtì. Èmi máa ń láì kínú èèyàn dá. Ẹ wá tún fẹ́ gba ṣọ́ọ̀bù, ẹ fẹ́ gba ọjà lórí ẹ lọ́jà. Àló ti ṣẹlẹ̀ sí mi nírí ni nínú ṣọ́ọ̀bù mi. Mo fi èèyàn sínú ṣọ́ọ̀bù mi, lady yẹn tí ń bá ń bọ̀ bá níwájú ìtàbẹ̀ máa park sí, máa ṣe ẹ lọ báwo wá ní báwo lọ́jà. Olúwa ṣeun o, à ń wò náà ni o. Ọmọ tí mo fi sínú ṣọ́ọ̀bù mi, irú oògùn tí ẹni yẹn fẹ́ lọ lò fún ọ̀rẹ́ wa yìí, irú ẹ̀ lẹ́ni yẹn náà ti lò fún mi nínú ṣọ́ọ̀bù yìí. Ó tún da òkúta sínú ṣọ́ọ̀bù mi. Ọlọ́run ló ní kí n jẹ́ni tó ń gbàdúrà fúnra mi. Ìjọ tí máa rí wa, mo sọ fọ́kọ, mo ní hùn lady yìí bí eré ni. Tí mo bẹ̀rẹ̀ àdúrà, tí mo bẹ̀rẹ̀ àdúrà, ìjọ tó máa jáde báyìí, mo ní wọ̀ máa kúrú, máa bẹ̀ dọ́gba. Ó lọ fúnra rẹ̀, ó gbé báyìí, ó yá ìta bọ́ sánú ṣọ́ọ̀bù mi, má jẹ́ rí ẹ mọ́.
Má jẹ́ pàdé ẹ mọ́. Tí mo dẹ̀ mọ̀ pé láti ọjọ́ yẹn tó ti kó wá nínú ṣọ́ọ̀bù mi báyìí, torí mo sọ fọ́lọ́run ni pé tó bá yẹ pé mo jọ ọmọ yìí lówó, tí n bá fìyà jẹ, tí n bá ṣe nǹkan tí òun ṣe tiẹ̀ fún, tí n bá fi ẹ̀tọ́ ẹ̀dùn, Ọlọ́run bá mi jẹ́ kọ́nà là fún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ yìí ó wá láti wá ṣe mí níbi ni, gbogbo ibi tó bá ń dé báyìí, jẹ́ kó máa kó ìnira, má jẹ́ kọ́nà ọ̀nà gbọ́dọ̀ là fún. Ẹ lè máa ṣerú ẹ̀ fún yàn kẹ́ni kọ́nà là fún yín. Máa sọ fún àwọn staff mi, èmi ò ní jẹ ògùn mọ́yán o, mi ní dẹ̀ láàmú, mo dẹ̀ máa ṣe dáadáa fún ọ. Ṣùgbọ́n ọjọ́ tó bá ṣe mí níbi, àṣírí ẹ máa tú. Nọ́mbà mi, 070 ni mo fi sí bíbá, 07060403600, 09123090937. Nọ́mbà mi nìyẹn, 07060403600, 09123090937. Tàbí kẹ́ wá sí ṣọ́ọ̀bù mi ní nọ́mbà 140 Old Ipaja Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agege, opposite AP filling station, or find your way to that NYSC Camp Street, NYSC Camp Street. Street yẹn gangan ni street ṣọ́ọ̀bù mi, but ṣọ́ọ̀bù tèmi wà ní Agbọ́tikúyọ̀. Ẹ máa kúrò kíní ni after Múlẹ́rọ̀ ní NYSC wà, Abẹ́kòkò ní NYSC wà. So ẹ máa kọjá abẹ níbi Government College ní NYSC wà. Ẹ máa kọjá ìwà sọ́nà Ayége ń bíbá. Tẹ bá ti kọjá junction ọ̀nà tó ń lọ sí Dọ̀pẹ̀mú yẹn, ẹ máa sún síwájú díẹ̀, by the right hand side, ẹ máa ra rí ṣọ́, ẹ máa ti rí ilé epo AP yẹn. Ṣọ́ọ̀bù mi ló opposite ẹ̀ gangan, ṣọ́ọ̀bù mi ló opposite ẹ̀ gangan. Bukky Florence wọ́n ní, "Welcome back, hopefully you have rested." Mo ti rest, Ọlọ́run, mo ti sùn gan, mo ti rest, but with the help of oògùn tí máa ń ta, oògùn tá a máa ń lò, tí gbogbo wa ń lò yẹn, oògùn yẹn ni mò ń lò. Oògùn yẹn ò jẹ́ kó ń jẹ́ kó rẹ̀yàn. So lórúkọ Jésù, ojú òní tí tẹ́ bá ti dé ṣọ́ọ̀bù ọ, ṣọ́ọ̀bù mi wà ní opposite Agbọ́tikúyọ̀ ní ṣọ́ọ̀bù mi wà ní opposite AP filling station, ilé epo AP yẹn gan, ṣọ́ọ̀bù mi gangan ló opposite ẹ̀. Báwo ni o jàre, mummy Anamayowa, how are you? Ṣọ́ọ̀bù mi nìyẹn, opposite mi, ṣọ́ọ̀bù mi nìyẹn. So ibẹ̀ ni oògùn tí mò ń lò yẹn, oògùn yẹn náà ni ginger yẹn náà ló ń help mi. Tẹ́ bá ti lò, ẹ máa, Ọlọ́run máa fún yín ní agbára, okun àti agbára. Ẹ̀yin yẹn tí mo ti polówó ẹ̀ bá, mo ti polówó ginger fún yín bí dáadáa. December ẹ rí mo polówó ẹ̀ ní wọ January, ẹ máa bọ̀, ẹ wá ṣe, ẹ wá ṣe. So anybody can sell, anybody can sell ginger, anybody can, ẹ lè polówó, ẹ lè ṣe, you understand? So bó ṣe rí nìyẹn. So mi lẹ́ẹ̀kan sí, ẹ try kẹ́ face business yín, ẹ face ọjà yín. Tó o bá ti face ọjà ẹ, tó o bá fi tọ́lọ́run bá fún ẹ, tó fún ẹ ní èrò, tó o fi platform ẹ powó, tó o fi tajà, tó o believe pé mo fẹ́ fi platform mi jà ni, that is your own problem, not me. Alhaji Ibrahim, ah, mo ti dé. Alhaji Ibrahim Kamaldeen ní YNT. So ojú òní tì yín. My ginger, ginger tèmi, ginger mi, ẹ yẹ ká ẹ mọ̀ náà, for long ni mi ò ní ìdí pé kí ni 16,500 ní ginger, 16,500 ní ginger. Mo dẹ̀ ti fi wọ̀nyí severally, mo ti show ibi tí mò ń kó ginger sí fẹ́ fẹ́ yẹ severally. Ṣé kò yé yín? So kò ń ṣe kínní ojú òde ní ti gbogbo wa pátápátá. Lẹ́ẹ̀kan sí i, fún ẹ̀yin èèyàn tẹ́ tún máa ń sọ pé kínní lórí platform tèmi, everybody are my friend. Ẹ rí i pé mummy Anamayowa wá bí, èmi àti Liz àjọ níjà, èmi àti mummy Anamayowa àjọ níjà. Ṣùgbọ́n káyọ̀ wá expect mi lórí social media pé Liz àti mummy Anamayowa máa jọ ní misunderstanding, àbí wọ́n jọ ń jà, wọ́n jọ àwọn náà mọ ohun tó pa wọ́n pọ̀, kí èmi ọba ní Elizabeth wá bọ́ star, kí n wá lọ sásẹ́yìn nìkan, àbí kí n máa lẹ́ kò kàn mí. Mo ti sọ fún yín. So kẹ má lọ rò pé bóyá torí mo rárá mẹ́wàá náà mo ṣe ń sọ lójú ẹ̀ ń bíbà, kẹ má lọ rò pé bóyá torí à ó, bóyá torí ẹ̀, torí mo rí pé Anamayowa bí mo ṣe ń sọ. Ọ̀rọ̀ wọn àti Liz ò kàn mí o. Mi ò jẹ́ support Anamayowa, mi ò dẹ̀ jẹ́ support Liz. Òun tún sọ fún yín lẹ́ẹ̀kan sí i.
So ẹ má dẹ̀ expect mi pé kíní bẹ́ẹ̀. Anybody tó bá bọ́ sórí platform mi nínú wọn nú àwọn méjèèjì tó bá kí mi, ẹni bá kí mi tó ní à màmá ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, èmi náà kí. Ṣùgbọ́n ẹni tí ò bá kí mi, mi ò lè ẹ jẹ́ rí mi ń bẹ̀, torí èmi àgbà, èmi mo ti mọ ohun tí mo forí kó lórí social media yìí, lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Mi ì dá sọ̀rọ̀ mọ́, mi ì dá ìjà anybody mọ́. Gbogbo everybody, gbogbo èèyàn tó wà lórí social media, gbogbo wọn tèmi o. Ẹni tó bá lé mi tòun o. Mo ti sọ fún yín, tó bá dijọ́ birthday yín, everybody tó bá ń ṣe birthday, tó bá send message sí mi, àwọn tí ò gbójú síta gan wá ní, "Madam, ẹ jọ̀ọ́, ẹ celebrate mi." Ẹkàn èmi ká ẹkàn kọ́ síbẹ̀ pé lẹ́gbàá òrò ọ̀rọ̀, happy birthday, wàláì máa kì. Mo ṣe máa ṣe nìyẹn. Bí mo ṣe ń pe lẹ́gbàá láàbúrò mi tó yẹn, tó bá dijọ́ birthday ẹ̀, tí ò bá ti sọ fún mi pé, "Ah, àǹtí mi, bó ṣe ń pè mí, ẹ celebrate," wàláì mi ní celebrate. You have to give me consent, your consent to celebrate you. No, I won't celebrate you. Èmi tó bá dẹ̀ gbọ́ tèmi náà, màá ti lọ bá ru lẹ́gbàá yẹn, màá ti send photo mi, à ìjọba mi post ọ̀la birthday mi, celebrate mi o. Wàláì, bí mo máa ṣe nìyẹn. Another dimension ló wà sí bí mo ṣe máa ṣe tèmi nìyẹn. And I will never, never in my life support anybody against anybody láyé mi mọ́. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀yìn, tí n bá ti ṣẹ̀yìn anybody sẹ́yìn àbí mo tún ṣẹ̀yìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dáríjì mi. Tó bá wá rí pé gbogbo nǹkan mi yẹn kò pay ẹ, o lè block mi from now till next till Christ come. Mo ní àwọn ọmọ, mo ní àwọn ọmọ, mo dẹ̀ ti ní àwọn ọmọ ọmọ. Mo ní, kò yé yín, mo ní àwọn, a ní mo ọmọ ọmọ mi kékeré yẹn, ìtọ́ ọmọ mi bí láàsì yẹn, ìmúra ọmọ yẹn, mi ì tí ì ru ọmọ yẹn rí. Ó máa lọ gba, ó máa mú lọ́ fóònù màmá ẹ̀ lọ́wọ́ báyìí ni. Ó máa lọ́ fóònù màmá ẹ̀ lọ́wọ́. Tó bá ti ń lọ́ fóònù yẹn, ó fẹ́ pè mí ni, ó fẹ́ kó kí mi. Tí màmá ẹ̀ bá ti pe ẹlòmíì, kò ní ṣe dáadáa. Tó bá ti kàn mí báyìí, inú ẹ̀ máa máa dùn, tó máa máa fò, ó máa máa fò báyìí, ó máa máa fò mọ́ fóònù ni. Kò ń fẹ́ kán pa fóònù, kò ń fẹ́ kán pa fóònù. Nígbà tí Ọlọ́run bá rí, tí máa ń rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, tí mo dẹ̀ ń rí àwọn ọmọ mi, mo mọ nǹkan tí àwọn ọmọ mi, they are so precious to me. They go on their own way. Mi ìwà mọ, kò wá sí kankan tó mú violence life bíi tèmi. They are just too quiet. Ju kàn ọmọ mi máa rí oríṣiríṣi everyday. Èpè, èpè tó tóbi gan ni, tí ò ń ṣèpè kékeré. Ah, bẹ́ẹ̀ bá bá mi sọ̀rọ̀, èmi á bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá bá mi sọ̀rọ̀, èmi máa bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀, máa bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀. It's something I decide on from my this thing. Nígbà tí a bá rí pé ogun mi fẹ́ dìde, tó yẹ pé bàbá ṣe ń pa nìkan rú, tá a máa ní Olúwa ẹ bá wa yanjú eléyìí, tó jẹ́ kínní, tó yẹ ìmí àtún dìde. Mo sọ dídì sọ fún yín, mo sọ fún yín, mo fi Kristi búra, mi ò dé kóòtù rí. Kóòtù tí mo dé láyé mi, ìgbà tí mo ẹrù àwọn ẹrù, ìgbà tá a ṣe ń ṣe cargo gidi gan ni, tí mo gbé ẹrù púpọ̀, torí a máa ń gbé aircraft. Ẹ lọ bèrè ní airport, wọn náà Lizzy Cargo ń gbé wọlé, a whole aircraft company mi ń gbé wọlé. Àṣìṣe náà lọ́dún náà lọ́hùn ni, tó jẹ́ pé àwọn èèyàn ẹrù pirated pọ̀ gan bẹ̀, tí wọ́n ní kí n wá àwọn tó jẹ́ ká tó ń jẹ́ NCCC, tó máa ní ká pirated copy, copyright yẹn, àwọn ni mo lọ, àwọn mo lọ ṣe witness fún wọn. Kò ṣe pé bóyá àwọn náà gbé mi lọ ṣe kóòtù, mo lọ ṣe witness fún wọn ni. Lórí páàrọ̀jọ́ yìí ni mo dẹni tó ń ṣẹjọ́ kóòtù. Mi ò mọ̀, mi ì ṣe rí. Àwọn staff mi gan tó jalè, tó jalè, tó fowó kọ́lé, tó lọ fowó kọ́lé rẹpẹtẹ, mo fi Ọlọ́run búra, mo fi wọn police station. Ọkọ mi á ní ìdá, "Let's go home." Jẹ́ kán lọ gbélé, kán lọ máa lọ gbélé, kán lọ kú sínú ẹ̀. Owó lówó ẹjọ́ lọ máa lọ ṣiṣẹ́ bí wọn tó jólè náà wáyé wájà. Mi ò ń ṣẹjọ́ táwọn èèyàn bá, àìmọye customer tó gbowó lọ nítorí ẹ mi ìtorí because máa ń sọ fọ́lọ́run ni, tí n bá wà nù problem wa, Ọlọ́run orí ọkàn mi o, Ọlọ́run dẹ̀ ń fọkàn mi yọ, ń yọ mí. So I don't have interest. I don't, for me, I don't have interest. Ẹni bá máa jà, ẹ jẹ́ kí kálukú jàjà wọn. Ẹ má pè mí o. Péyàn ẹ wò, wàláì, kán pòwe mọ́ mi di next year, káwọn èèyàn bú mi di next donkey years, I don't care. Ẹni máa ní ẹ kíní kan kíní kan, ẹni bá ṣíà mi, ó ṣíà mi ni o. Ẹni yẹn ṣíà mi with love ni, kò sí nǹkan kan. Tí n bá pè èèyàn kan sẹ́yìn, tí n bá bá wọn sọ̀rọ̀ bírí, tí n bá ṣe ìbírí, kí Ọlọ́run kó mú mi. Ọlọ́run mọ ẹ̀san tó máa san fún mi. Mi ò báyọ̀ ṣe ibi kan rí lórí social media. Mi ì dẹ̀ ní ṣé tí Jésù máa fi dé. Alhaja Atlas, congratulations. Mo rí lé ẹ wo ìjọ tí mo rí lé yín yẹn, ẹnu mi ṣọ̀lọ́ bẹ́ẹ̀ la. Ó rẹ̀ mí tó jẹ́ pé ṣé rí ìrìn àjò China yẹn, Ọlọ́run kó ṣàánú yàn. So bí mo ṣe wà, mi ò ní interest ni o. Èèyàn kankan sì pé ó ti rẹ̀gà, kò ní rẹ̀gà, ó ti rẹ̀ mí. Ọ̀lẹ ni mí nìsín, ọ̀lẹ mi ìjà. Wọ́n gbọ́ mi ò jà mọ́, mi ò jà mọ́, ó ti rẹ̀ mí o, èmi ò jà mọ́, mo ti lẹ́sì, mi ò jà mọ́, mi rojọ́, mi ìráyè. Bó bá wùn ẹ bá lárí mọ́lẹ̀, kò kàn mí. Ẹ bá ẹ jọ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ nítorí Ọlọ́run. Ẹ bó bá wùn yẹn kí mi, bó bá wùn kí wọn má kí mi. Ẹni bá kí mi ni mo wá kí. Lẹ́gbàá òru ọ̀rọ̀, báwo ni mo kí ẹ, brọ́dà mi? Mo ti rí bíbá ẹni bá wá bí, máa fún wọn ní àkólèdì wọn. Ṣùgbọ́n kó wá máa rí mi, kí wá fẹ́ ṣe show ní ìsìn, kẹ́ rí mi, kí n tag ẹ̀, kí n kọ lẹ́gbàá òróró ọ̀rọ̀, àbí kí n fẹ́ kankan, ìyẹn ti kọjá. Mi ì lè ṣe mọ́ tí Jésù máa fi dé. Ẹ lè rí mi kí n kọ́ ibo bí mo ìbẹ̀rẹ̀ láì bóyá kí n kọ orúkọ Ìyá Ìbàdàn síbẹ̀ ni. Mi ò kọ́ o, torí mi ò fi orúkọ olórúkọ, mi ò forúkọ èèyàn kankan jáwó lórí social media yìí mọ́. Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí n wá kọ orúkọ èèyàn pé kẹ́ni yẹn kí n lè forúkọ èèyàn kérò fi wá. Ọlọ́run ò ní jẹ́. Orúkọ ni tí mo lè fi gáwó ní ìsìn, orúkọ Nàìjíríà àti orúkọ Tinubu, ìyẹn náà tó jáwó fún mi. Kí n dẹ̀ sọ̀rọ̀ APC tí gbogbo èèyàn ti mọ̀ mí sí. Ọ̀rọ̀ Nàìjíríà mo fẹ́ sọ ń pa. Ọ̀rọ̀ APC tí bá dẹ̀ máa sọ èyí tó bá wù mí ni, tó bá wù mí ni, ìyẹn náà tó bá wù mí ni. Kódà gan, òṣèlú tó ń bọ̀ ní ìsinmi tí ìmẹ́gbẹ́ tí máa campaign fún, ẹgbẹ́ tó bá sanwó fún mi ni. Mi ò ṣe gbogbo rádaràda yẹn mọ́. Mo fi Ọlọ́run búra, Nàìjíríà mo dìmú. Èyí tó bá sanwó fún mi, ẹgbẹ́ tó tí mo rí i pé ó pè mí gidi, àti China business, Christiana Adébáyọ̀ mi ní wáyé tì. Èyí tó bá sanwó fún mi, ó bá mi sọ̀rọ̀ business, tó o bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ lù, kó o pè pé à máa àwọn ẹgbẹ́ yìí wọ́n máa ẹ rí gbogbo àwọn ọ̀rọ̀ òṣèlú, àwọn tó ń ṣe campaign, gbogbo àwọn tó ń ṣe ẹ̀mí àní sàmà kìíní kan, mi ò dá wọn lóhùn mọ́. O ò lè rí lórí péjì mi torí mi ò ráyè, mi ò lè ṣiṣẹ́ fún yàn, mi ò ń ṣiṣẹ́ ọ̀fẹ́. I'm a brand on my own. Mi ò ń ṣe, mi ò sí náà tó ṣe ń garùn pé kán rí wa. Àwọn èèyàn ti rí mi already. Ẹni bá fẹ́ kí n ṣiṣẹ́ fún òun, máa kówó wa ni. Bẹ́ẹ̀ bá ti kówó wa, máa ṣiṣẹ́ fún yín. Bó o bá kówó wa, mi ò wáyé wá sí yàn. Ṣó ti yé yín? Èmi gan pọ̀ lẹ́nu, mo pọ̀ wo, mo pọ̀, body mi pọ̀, mo kún, mo kún wọ́ gan. Bó bá ti kówó wá, mi lè campaign, mi campaign òṣì. Yes, ọmọ tí Olúwa fẹ́ràn mi, ó ní this is new Madam Ọbanla. That's my style now. Any party wá ti rí i pé ẹni tẹ́ ẹ fẹ́, àwọn kan lọ fi mí sí kinní PDP, wọ́n lọ fi mí sí PDP, wọ́n ní kinní kan for governor mẹ́ta lélẹ̀ nígbà wọ́n ní kinní kan for governor. Ah, ẹni wọ́n ti ń kí mi bẹ́ẹ̀, thank God you are part of ọmọ ta ló ń ṣàwọn ilé. Ṣẹ́ni tó ẹni tó lóun fẹ́ ṣe governor ṣókòwò fún mi ni? Èmi lẹ́wọ̀n máa fi sórí platform kiri kí n má disgrace ẹni hard mi ni máa ṣe ń dúró síbẹ̀, má kàn máa wò wọ́n ni. Ẹni a máa rí mi kọ́ bá lè Elizabeth wà bí ẹ máa rí mi kí n sọ̀rọ̀ lórí platform kiri. Èmi ò ráyè ọ̀rọ̀ ọjọ́ rí wẹ́wẹ́, ayé yẹn ti kọjá. Ọdún tó à ń lọ 2020 àti kóhùn 2024, 25 la fẹ́ cross sí. Èmi ò ní mọ ohun tí mo fowó mi ṣàjọ, èmi ò ní mọ ohun tó bọ̀. Gbogbo ẹ̀yin kan lówó dùn lápò yín, orí yín burú bí eégún tán léwèrè. Èyí ò kówó wá wà láìtàlá ìsàn bó kówó wá tí n bá máa ṣe ìjì ẹ̀mọ́ yín lọ́wọ́. Ṣé mo ṣì ń pe kíní díẹ̀díẹ̀? Ẹgbẹ́ tó bá kó wá máa campaign fún, kí ló kàn mí? Owó ni owó ló wà lẹ́yìn mi ráyé ẹjọ́. Wàláhì, ẹnu tèmi dẹ̀ dùn, àwọn èèyàn mọ̀ mí dáadáa. Ẹni tí n bá campaign fún, tá a dẹ̀ fi energy sí, tá a gbàdúrà sí, Ọlọ́run á bá a ti débẹ̀. Ẹni tí àwa bá kúrò lẹ́yìn ẹ̀ báyìí, mo fi wàláhì, kíní kan ṣo tí mo ní nìyẹn. Ó lé ẹ mi kí n support èèyàn kó má win. Tí n bá support, ayé máa gbà fún ẹni. Kò sí èmi Àṣàbí, tí n bá ti support, èmi bá ti tọwọ́ bọ̀ báyìí, ayé máa tọwọ́ bọ̀ ẹ̀ lára ni. Gbogbo nǹkan ẹ̀ máa ṣe dáadáa ni. Wàláì, tí n bá kúrò, ó ti tán.
Tí n bá ti kúrò, ó ti tán. Ah, tó bá ti mọ̀rẹ́, ó mọ̀rẹ́ nìyẹn. Olóṣèlú kan wà kàn àdé ẹ, irọ́, kò sáyè yẹn mọ́ o. Ó máa ní ohun tó máa fún mi kí n tó ayé wa dà bẹ́ẹ̀ ni. Alájà Adébáyọ̀, bó ṣe wà nìyẹn. Èmi ọ̀rọ̀ ayé ẹjọ́ wẹ́wẹ́ mọ̀. By 2025 ní ìsìn, àwọn olóṣèlú máa bẹ̀rẹ̀ sí tóra wọn. Èyí tó bá sanwó máa tẹ̀lé. Mo fi Kristi Jésù tí mo sìn, mo fi búra. Èmi máa sórí social media, máa ṣe ayé wèrè. A ní campaign tá a ṣe lọ láàsì, ohun tójú mi rí, tá ẹ bá rí ẹsẹ̀ mi bó ṣe wú, ohun tí ojú mi rí kò ṣeé fẹnu sọ. Mo wá ń ṣe bí ọmọ ẹ̀yìn, bí ẹni tí ò ní nǹkan kan, bí ẹni táyé ń ṣe. Èmi wá ń ṣeré, mò ń sáré kiri, mò ń campaign bí ẹni táyé gbógi mọ́ lórí. Dé ní ìdọ́là, àwọn èèyàn believe pé APC sanwó. Mi ò gbowó níbì kankan, wọ́n fún mi lówó, mi ì jèrè wọn sẹ́. Ẹrù bí àmọ̀ ń ṣeré ni, èmi ò jèrè wọn. Èmi àwa ṣiṣẹ́ tán, èmi àdààmú tán, àwádìí pérépéré. Ẹ̀yin wèrè kan máa kóra yín jẹ, máa lẹ́yìn ní kinní, àbórí yín burú. Gbogbo nǹkan tí n bá ní ni máa bá wọn fi pò ó. Lọ́wọ́ tá a wà yìí, ohun tí n bá ní ni máa bá everybody fi pò. Ọlọ́run bá ló fẹ́ mi ló. Ah, èèyàn gbé wèrè wá ní ìsìn, any party ó ní máa ṣe anything ni ó máa ṣe, any buya tó bá ti yọ owó. Mo sọ fún bọ̀dà Àdìsá ace uncle kí alùpùpù rìn tiẹ̀ lọ́tọ̀ o. Èmi ò gbé gbá àpótí omi ìgbà àpótí ìbò. Ọlọ́run Elédùmarè, ní ìyọwọ́ tí mo wà yìí, ojú mi ti là gan, ojú mi ti rí nǹkan. Mo fi Kristi, ojú mi rí nǹkan ní Nàìjíríà. Ìtàn bá ní tẹ́ kójú èèyàn rí nǹkan, ohun tí àgbàlagbà rí tí ojú ẹ̀ fi jìn, ojú mi rí nǹkan gan. Wàláì, wọ́n fojú mi rí nǹkan gan, wọ́n fojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́, especially ẹgbẹ́ APC tí mo ń tẹ̀lé. Wàláì, kán ní kán fojú yàn rẹ́dẹ̀rẹ́dẹ́, kán tún fìyà jẹ̀yàn, kán tún kó gìbò yàn lórí, ẹgbẹ́ yẹn fìyà jẹ mí. Àwọn èèyàn wá believe pé bóyá mo gbowó kan bì kan ni. Àwọn èèyàn believe pé bóyá mo rí nǹkan kan bì kan ni. A ní owó mi ni mo fi máa ṣe T-shirt, owó mi ni mo fi ń ṣe aṣọ, owó mi mo fi ń kó àwọn èèyàn kiri, owó mi ni mo fi ń ṣe campaign, owó mi ni mo fi ń rìn kiri. Mo fi Ọlọ́run, owó mi ni mo ná. Ẹni àwọn tó wá náwó ara wọn, àwọn tó ń ṣiṣẹ́ tó ń náwó, wọn ò jèrè ẹgbẹ́. Àwọn tí ò náwó tó jẹ́ àwọn èèyàn náà tó máa kówó fún wọn, máa kówó fún wọn tó máa ná ni, wọ́n á tún fún wọn mọ́tò, máa wà bẹ́ẹ̀ ni. Èmi tí mo wá ná owó, mo ná anájì mi, mo dààmú, mo ṣe wàhálà. Àwa dìgbà campaign, next campaign, olóbùkún wọn máa expect pé ó yẹ ó ń ṣiṣẹ́ ẹgbẹ́ ni. Kò àwọn ọmọ yín, àwọn ọmọ yín máa ṣiṣẹ́, wọn ò ní jèrè. Àwọn gbogbo àwọn ọmọ tẹ́ bí, wọ́n máa ṣiṣẹ́ báyìí, wọn ò ní jèrè. Tí táwọn ọmọ yín bá jèrè gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe, ká ẹ ní kì í ṣe mi ọba lé Elizabeth. Wàláì, this time mo ń fáyà gidi, máa gbé yín ré ni, máa gbé yín ré ni. Lẹ́yìn kí n máa sọ fẹ́ni tó bá gòkè kò jábọ́. Ah, ẹ rò pé èmi ò ní dákẹ́, máa èmi àti ẹ̀yin àtani kẹ́mi ṣe wàhálà tó tó bẹ́ẹ̀ yẹn. Kò sí ohun tó ń ṣe fún mi, wọ́n tún nà mí lóògùn. Àwọn èèyàn máa fi APC máa sọ pé olórí burúkú woman yẹn, ó ti gbéwé APC o. Wọ́n ti sì kọ́ lórí platform mi lánàá, wọ́n kọ́ lọ́tún, gbogbo ìgbà náà máa kọ́, wọ́n máa fún mi, wọ́n máa comment wèrè ní nígbà tó yẹ pé APC ló rán mi lọ, rán mi bọ̀. Ẹ wọ́n lé mi party mobilizer, kò ní dáa fún yàrá ìyá gbogbo yín. Àbí kẹ́ ẹ̀ ṣeré, kẹ́ ẹ̀ ṣiṣẹ́, kẹ́ ẹ̀ má jèrè, kó kù díẹ̀ kí ẹ kẹ́ ẹ̀ jèrè iṣẹ́ gan, kẹ́ ẹ̀ kọ́lé, kẹ́ ẹ̀ má gbénú, àbí kẹ́ ẹ̀ pẹ́. Ẹ wò, èpè burúkú ni máa fi gbogbo yín ṣẹ́ǹsìn. Àfi tẹ́ ẹ bá fún mi lẹ́tọ̀ọ́ tèmi kí n tó fi lọ́rùn lẹ̀. Ẹ ní fún mi lẹ́tọ̀ọ́ mi, ìgbà kan àṣiṣẹ́ fún máa ṣiṣẹ́ fún APC, àwa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó dìgbà campaign, kí n má rọ́wọ́ kankan, kí n wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe èyí tó bá wù mí. Olórí burúkú kan á máa ṣe wèrè, mi ní fi lọ́rùn lẹ̀. Ẹ̀yin já ìjà àti ẹ̀dá yìí, wọ́n má tiẹ̀ máa ní kán lọ pẹ́ ẹni tó máa kàn, kán lọ pẹ́ ẹran tó máa kàn, ìgbìn àwa máa yọjú, ìgbìn á máa yọjú. Èmi mo ṣe wàhálà, èmi tẹ̀mí gbé, èmi mo gbé APC padà sí Badagry.
Badagry, lọ́dọ̀ ọba Badagry, gbogbo àwọn baálẹ̀ ibẹ̀ ló yọjú. 14 baálẹ̀ ló wà lórí ìjókòó lọ́dún náà lọ. Wọn kì í ṣe APC, PDP ni wọ́n. Wọ́n sọ fún mi palace jẹ́, mo ní ẹ má worry. Gbogbo àwọn tí Badagry yẹn, gbogbo àwọn leaders wọn, gbogbo wọn ṣe dáadáa fún wọn. Everybody wọn ṣe dáadáa. Gbogbo àwọn tèmi kó padà sínú ẹgbẹ́, gbogbo àwọn èèyàn tí mo kó padà sínú ẹgbẹ́ lẹ́nìí, gbogbo wọn náà ṣe dáadáa fún wọn lọ́hùn. Èmi tí mo wá ń pariwo APC lórí social media, ẹ wá sọ mí dìyẹlé aláriwo lásán. Èmi kàn ń pariwo mi báyìí, ẹ rò pé bóyá mo kàn máa dákẹ́, máa fi yín lẹ̀. Wàláì, máa ṣe ṣégè, máa tàlà fún everybody yín. Tẹ́ ẹ bá ti ń bá mi, ẹ máa kàn mí bẹ̀. Ṣe bẹ́ẹ̀ ni tọ́lọ́ ń fún mi ni? Ẹ máa fọlọ́pàá gbé mi. Nígbà ẹ bá fọlọ́pàá gbé mi pé èmi náà máa ti ní lọ́ọ̀yà lẹ̀ ní ìtọ́ wà ńlẹ̀ yìí, ọlọ́pàá lẹ́ máa fi gbé mi, wọ́n dà máa fi mí lẹ̀. Bẹ́ẹ̀ bá fìyàn lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n kan ò jẹ́ anybody lójúmọ́ ń sìn. A ti mọ̀ pé bẹ́ẹ̀ bá ràn yàn lọ sẹ́wọ̀n, VIP ẹ̀wọ̀n ti wà. Bẹ́ẹ̀ ni VIP ti wà Nàìjíríà yìí. Ẹni bá wà lẹ́wọ̀n á lọ gba three bedroom, èmi gan gba five. Wọn ta lè fẹ́ máa fẹ̀wọ̀n dẹ́rù bá ń bíbá ní ìsìn Nàìjíríà tá a wà yìí. Àfi kẹ́ ẹ bá mú tèmi lé mi lọ́wọ́ kí n tó fi yín lọ́rùn lẹ̀. So bí mo ṣe wà yìí, lórí social media ọkàn mi jára mi mo fẹ́ máa jà ní ìsìn. Èmi nìkan jára mi mo fẹ́ jà. Ìjà Nàìjíríà dẹ̀ ni ìjà ìlú yìí mo fẹ́ jà. Ayé òṣì rádaràda, òṣì ara ta mára yọ. Ọjà mi mo fẹ́ tà lórí social media. Ti polówó ọjà kí yẹn dẹ̀ lọ. Ojú òní sí ẹ̀yin tèmi, mi ní wá yín tí o. Ẹ̀yin tẹ́ bá like mi, ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá like mi, ẹ bá mi share. O ò gbọ́dọ̀ worú show yìí kó má share, kó má like. Ẹ kàn má máa wò mí lásán. Ẹ bá mi share, kẹ́ like. Ìyẹn lọ́wọ́ àwọn olóṣèlú bá fi mọ̀ pé èrò ṣì wà lẹ́yìn mi. Olóṣèlú bá fi mọ̀ pé èrò wà lẹ́yìn mi. A ní bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun wẹ̀yìn. Olóṣèlú máa fi mọ̀ pé èrò wà lẹ́yìn mi. Ah, campaign tó ń bọ̀ yìí, Yusuf Karim mi ní wẹ́ẹ̀tì brother mi, òun lolóṣèlú máa fi mọ̀ pé èrò wà lẹ́yìn mi o. Bí mo ṣe wà yìí o, èmi ò sí mi ìbẹ́ èèyàn kankan support mi sì sí mú anybody o. Lẹ́ẹ̀kan sí, mo ti sọ fún yín, mi ò sí ní ti mú Anamayowa o, mi ò dẹ̀ sí ti mú Lizzy o. Anamayowa ń ṣe àṣọ mi lórí platform ẹ̀, ọjà ló ń bá ló ń polówó fún mi. Báyìí lọ́sẹ̀ máa polówó ọjà tó ń dárúkọ mi, ẹ wá rajà lọ́dọ̀ lágbájá, ṣó bú mi ni? Ṣó bú mi ni? Ṣé mo ń polówó ọjà ni? Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ wá máa ń dà mí láàmú, ẹ̀ màdámù, kí ló kàn mí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ? Ẹ̀rí mi, ẹ̀rí mi kí n denounce nǹkan, àbẹ̀rí mi kí n support kan bẹ̀. Ọ̀rọ̀ wọn ò kàn mí nà, torí gbà tó ń ṣọ̀rẹ́ wọn, wọn ò pè mí síbẹ̀. Ìtàn bá rí ọ̀rọ̀ tán bá rí pé mi ọba ńlá ló sọ eléyìí, ẹnì kan tó gbé tèmi náà jáde, ẹnì kan gbé tèmi náà jáde. Àtàkẹ́tọ̀ show, how are you? Ẹnì kan gbé tèmi náà jáde. Wọ́n bá ti gbé tèmi jáde, àlàáfíà. Ẹ bá ti gbé jáde, ọba ńlá ló ṣe lè. Gbogbo ibikíbi ẹ lọ béèrè, mi ò ń ṣe alábòsí ẹ̀dá, mi ò ní ìyàn kankan tí mo bá jà lórí social media. Ó bá ti débi, ah, màmá nìyẹn, bá ti rí ẹ accolade, correct correct, èèyàn tèmi gbo anybody kí mi mà dẹ́ lò ní báyọ̀ já o, fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọmọ mi ti dàgbà. Ẹ rí fúbọ́là mi, ẹ rí bó ṣe ń gbá bọ́ọ̀lù wọlé, bó ṣe ń gbá bọ́ọ̀lù wọlé, go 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 go. Irú ọmọ alálùbáríkà ọmọ mi yẹn, ọmọ tó ń ṣe dáadáa. Ẹ rí tímì tó ń ṣe dáadáa, ọmọ mi tó ń ṣe dáadáa, tó ń kọrin, ọmọ tó gentle bíi ti bàbá ẹ yẹn, ẹ ọmọ tó gentle bíi ti daddy ẹ tí mi jọ bàbá ẹ. Ọmọ mi, gbogbo ọmọ mi, bàbá wọn lórí, bàbá wọn náà jọ wọn ń ṣẹlẹ̀ wàhálà kan. Èmi nìkan ni ní ìgbọ́n bíi tí mo ti rí bàbá wọn jẹ́jẹ́ wọn, bàbá wọn ń lọ, kò worry, kò rí mi, kò jẹ́jẹ́ ló ń lọ. Èèyàn gbọ́dọ̀ wá dẹ̀ lọ́kọ tó ní sùúrù tó bẹ́ẹ̀ yẹn, kí n tún wá máa fi wàhálà máa fún lójoojúmọ́ ojoojúmọ́. Kò dáa bẹ́ẹ̀. Wọ́n fojú ọkọ mi, wọ́n fi ojú ọkọ mi rí nǹkan lórí social media ẹ̀. Ó yẹ kó tó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìjà o, mi bá yàn jà. Ìwọ tó bá dẹ̀ máa jà, máa jà lọ, kó kàn mí. Ẹ má pè mí o, bí yàn pè mí, má bá yín po wàhálà o. Ọkọ má pè mí, má sọ fún mi pé ẹ ó lóun òun ò bá Liz ṣe mọ́. Mi, èmi àti Liz ò jọjà o. Ọlọ́run rí, mi ò bá Liz jà, mi dẹ̀ bá Anamáyọ̀wá jà, mi bẹ́ẹ̀ anybody jà. Ọ̀rọ̀ wọn ò kàn mí, torí mi sì bẹ́ẹ̀ gbà tó ń sọ nǹkan kan kò kàn mí. Ó yẹ ká ẹ sọ fẹ́ nìkan nǹkan tó ẹnìkan ṣe ò dáa, kò kàn mí, mi sì ń bẹ̀ so mi ní dá sí. Kò kàn mí. Ojú òní ti yan mi ní wáyé tí o. Èèyàn tó bá kí mi bá ní mọ́mí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin tèmi bá ní kí n ẹ ṣé o, mo kí yín o.
Mi ì bá yàn jà, mi ì béèyàn kankan jà. Ọlọ́run, mo fọlọ́, mo fi Kristi búra, mi ì ní interest mọ́ ni. Mo ti ṣe tó, mo ṣe ìtọ́. Ẹ ṣe, ó dàbọ̀. Ẹjọ́ òní tí ọ̀rẹ́ mi sì jókòó, ń bínú gan, ó jókòó fún wa. How are you now? Ọ̀rẹ́ mi olówó, ah, olówó ni bó ṣe máa yẹ èèyàn pàtàkì. Bẹ́ẹ̀ yóò bá gbé container méjì tí mo sì ń rọjú wà láì wúmà, ó lè gbé méje. Ah! Àwọn kan ti ṣiṣẹ́ dá, Ọlọ́run kó ṣàánú wa, kọ́lọ́ bá wa tún Nàìjíríà ṣe. 70 million now to clear container. If you see how I started to calculate, I saw one something that I need to, I was like, hey, when I couldn't do it again. We talk now, don't worry. Ọ̀rẹ́ mi àdá mi ní wáyé tí ẹ ṣe, ẹ ṣe owó dàbẹ́ gẹ́gẹ́ bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ rẹ. Ah, ọ̀rẹ́ ẹ̀yìn bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ alẹ́ yàn kan náà, àjọ ní stop over ẹni ah, àwa àjọ jókòó báyìí sọ̀rọ̀ báyìí ló ní nǹkan tó ń lọ ṣe China nígbà tó sọ tí mo ní mílíọ̀nù náírà tó sọ. Mo wá sọ pé èrò ló ń ra kinní yẹn. Ó ní nígbà tó sọ fún mi, òun ra àwọn bàtà mi ní kíni ní iye báyìí. Nígbà tí mo sọ fún pé ó lè lọ bí báyìí, kó lọ rà ní iye báyìí, ó lè lọ. Wàhálà ìwúmọ̀ yẹn ó fẹ́ para ẹ̀. Ló bá tún béèrè nígbà tí a ló ní ìgbà tó ń lọ́gbà kan, òun fọ̀sán ara jewelry ni, òun ṣe kinní kan ni. Ó wá sọ fún eléyìí ni mo wọ̀ ń gbà yẹn. Ẹ mọ̀ pé earring mo wọ̀ lọ torí mo ẹ wò ó, mo wọ̀ lọ. Ẹ wo jewelry láti July, òun mo wọ̀ jù torí òun mo like jù. Ẹ wò ó, ṣe ìṣe 2,000 mo tà, mo tẹ yọ ẹ ní 25. Mo wá fi wọ̀n, mo ní sórí jewelry, mo wá sọ iye tí mo ó fẹ́ aló fẹ́ parẹ́ nù plane ẹ ní stopover. Nígbà tó fẹ́ tá a tún check in báyìí, ló ní ah, mo ní iye tí mo ṣe nìyẹn. Ó lanú lẹ̀ ni, ó lanú lẹ̀ ni. Lónìí bóyá tó ń bá lọ, àjọ máa lọ, kò nídìí kò tẹ̀lé mi, kò nídìí kò lọ. Láti fẹ́ contact wá, bá chat wá, dẹ̀ send owó sí i, bóyá yín send owó. Ẹni tí mo bá sọ̀rọ̀ yìí, Lagos Island ló wà, Lagos Island ló wà. Àìmọye ẹlòmíì tó máa lọ sí China. Àbúrò mi tí mo ló ń ṣe bàtà yẹn, ọmọ yẹn, ó ní mà ó ti lọ China rí, ẹ méjì ló lọ. Ó ní gbogbo nǹkan tó ń ra àwọn òrí ta. Nígbà tí mo pẹ́sẹ́pẹ́sẹ́ lọ́kàn ẹ balẹ̀, ẹ ráwọn bàtà tí mò ń ṣó yẹn ni. Wàá ra bàtà, wàá ṣe bàtà tó jẹ́ wàá ṣe bàtà níbi 30 something, 30 kìíní kan RMB. Bàtà obìnrin wàá ṣe ní 30 something RMB. Ẹ wàá kó bàtà yẹn, wàá ń tà ní 50, 25,000 bí bàtà tó wọ̀ tó yẹ pé nínú store bòmí, wàláì wàá rà wá sọ, wàá kóru bàtà yẹn wọlé. Bó jẹ́ báyìí ẹ̀ gan ló máa make owó ẹ̀. Kó wá jàjà ṣe bíi 1,000, kó wá gbé báyìí sí. O ti lówó, má trip ẹ̀kan yẹn, má sọ̀rọ̀ mọ́. Ẹ wo àìmọye business tó kúnlẹ̀ rẹ́rẹ́rẹ́ tẹ́yìn kankan ò tiẹ̀ fọkàn sí. Ẹ máa máa rojọ́ lórí social media. Ẹ ra àwọn léèsì mò ń post yẹn ni. Tí n bá bẹ̀rẹ̀ sí ní máa post àwọn léèsì fún yín, tí n bá bẹ̀rẹ̀ léèsì, tí àwọn ọjà yẹn bá ń dé, tí n bá ń jù fún yín. Èmi wo èmi tí láǹtẹ̀ mi o. Ẹ máa jẹ, ẹ continue, Ọlọ́run á fún yín jà o. Mi ní wá yín sí o. Ẹ má wà ní mo ní àwọn tó ń jà, mi ì bá wọn jà o. Mi ì bú èèyàn bí báyìí o. Orí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, mi ì búyàn. Ó bá wọn ẹ̀ òdẹ̀ lè tà mọ́ anything. Mo sọ fún yín, tọ́yàn bá sọ stọ́ọ̀bù àbáwọn ẹ máa ń sọ pé wọ́n sọ yẹn, tó bá sọ pé wọ́n sọ̀rọ̀ ìdá tó máa ń èdè bá àlẹ́ ṣe ń pè yẹn náà, tó bá sọ pé ta ló ní kinní yẹn, mo ti gbàgbé òyìnbó yẹn dẹ́sà pa mi lórí. Tó bá jù sí mi, tó bá lé mi mo ní, èmi náà mo ní ẹgẹ́ kẹ́ lé mi mo níbẹ̀, kò kàn mí. Mi ní dẹ́ yín ló, mi ní báyàn jà, mi ì báyàn jà ṣá ní tèmi nìyẹn. Ta ló ní ohun yìí? Báwo lẹ ṣe máa ń sọ kinní òyìnbó yẹn ti pa mi lórí? Kẹ́ ẹ̀ jù sí mi. Ṣọ́ọ̀bù á dà fún yín. Christiana Adébáyọ̀, ah, máa láìka àwọn olóyìnbó kẹ́ ẹ máa níta ló ní ṣọ́ọ̀bù. Ẹlẹ́mi mo ní, ẹlẹ́mi mo ní ṣọ́ọ̀bù, èmi mo ní ṣọ́ọ̀bù, kò kàn mí. Ń ní dá yín lóhùn. Ẹgẹ́ kẹ́ ẹ pè mí ní kẹ́ ẹ kán bú mi, kán bú mi pa síbẹ̀, mi ní dá yín lóhùn torí mi ìbú èèyàn kankan. Ta ló ní ṣọ́ọ̀bù? Èmi ni ọba ńlá ni. Ẹ gbójú mi síbẹ̀ kẹ́ ẹ wá sẹni tó sọ̀rọ̀ yẹn kó bú mi. Wàláì, bẹ́ẹ̀ bá ń sẹ̀dí ẹ̀sìn mi gan máa kàn wọ́n báyìí. Ẹ pẹ̀lẹ́, kò kàn mí. N tí mo wà áfítà ní ìsìn ni bí ayé mi ṣe máa dà, báyé àwọn ọmọ mi ṣe máa dà, bí òṣèlú tó ń bọ̀ tá a máa bẹ̀rẹ̀ Nàìjíríà yìí, tówó ṣe máa jáde. Owó lèmi nídìí ń bẹ̀. Mo ti ṣiṣẹ́ Nàìjíríà ju kí n má jèrè Nàìjíríà lọ. Èyí tán tilẹ̀kùn mọ́ mi ti tó. Àníṣe náà tilẹ̀kùn mọ́ mi. Wọ́n á ní woman yẹn, wọ́n á ní kinní ni, wọ́n á ní blogger ni. Ẹlòmíràn ní màdámù, ẹ̀yin náà ẹ̀kọ́ ń jà ní mímọ ẹni tí mò ń bá jà.
Mẹ́ni tí mò ń bá jà, wọ́n máa níta ló sọ kí ló sọ mí donígà yìí náà ní ọ̀rọ̀ òṣèlú yìí náà ni àwọn alákòóbá ìka ẹni ibi. Èmi ò jà mọ́. Fọláṣadé Àṣàbí, orí ẹ̀ bàjẹ́. Finally your eyes open. Ọ̀pọ̀ orí ẹ̀ bàjẹ́. Ẹni bá kówó wá la máa campaign fún. Bẹ́ẹ̀ bá kówó wá, kò sí campaign. Ojú bẹ́ẹ̀ lọ. Báwọn ìkẹ́ ẹ̀ la rí mọ́lẹ̀, báwọn ìkẹ́ ẹ̀ ṣe kinní, torí gbogbo èèyàn náà, gbogbo ọmọ Tinubu ló ń jẹun lé wọn, gbogbo àwọn èèyàn tí àwọn tí wọn tán mọ̀, gbogbo everybody ló ń jẹun. Àníjọ́ kan mo kàn tiẹ̀ tún rí kan ni wọ́n ṣe fídíò náà, ń ṣe kẹrẹ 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 kẹrẹ, náà ń ṣe kẹrẹ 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 kẹrẹ. Bá dẹ̀ rí náà, àwọn SSA tó kìíní kan ni mo wọ ẹni yẹn báyìí. Àwọn tó jẹ́ pé owó APC, owó ìjọba ni wọ́n ná, wọn ò náwó ara wọn. Èmi tí mo náwó ara mi, èmi Ọbalẹ̀ Elizabeth, mo náwó ara mi. Mo mọyì owó tí mo ná, mo mọyì ìgbà tí mo lọ Àbújá, mo mọyì owó tí mo fi sòtẹ́ẹ̀lì, mo mọyì owó tí mo ná. Owó ọjà mi ni, àbí kí n fi mí kí n fa gídígbò lọ́wọ́ ọkọ mi. Ìjọ kan mo ń lọ sí Àbújá kan, 1 million mo gbà lọ́wọ́ ọkọ mi. Tí n bá ti ń ṣe, máa dọkọ mi láàmú ni. Ìjọ 200, ìjọ ọkọ mi mò ń gbó lọ́wọ́ ẹ̀, mo ń fowó ṣe T-shirt, fowó ṣe gbá, ṣowó ṣàwo. Gbogbo Àbújá tẹ̀ ń rí yẹn, kò yẹ pé èèyàn kan sanwó mọ́tò, ẹnìkan sanwó mọ́tò fún mi. Nobody, nobody tó fún mi lówó níbì kan. Ẹ wá rí gbogbo àwọn tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó jẹ́ pé mọ́tò party ló máa gbé wọn, wọ́n máa fún wọn lówó ni. Wọ́n máa gbogbo wọn tó ń ṣe owó náà fi ń ṣe lẹ́wọ́n náà, wọn yẹn ń ṣiṣẹ́ ẹgbẹ́. Èmi Ọbalẹ̀ Elizabeth ẹ tí mo ṣiṣẹ́ party, tí mo ṣe wàhálà, tí mo pariwo pariwo, kò sí state tí mi ò ṣiṣẹ́ fún. Gbogbo APC ni mo ń ṣiṣẹ́ fún. Mo wá ń já kiri, wọ́n rìn wọ́n. Àwọn èèyàn wá rò pé APC fún mi lówó lórí social media. Àwọn èèyàn wá ń gbé mi ṣépè tọmọtọmọ, gbé mi ṣépè tọmọtọmọ. Ah, wàláì, eyín tí mo fi gbẹ́ eyín sókè ní eyín yẹn báyìí, máa fi gé àìmọye èèyàn jẹ gan, máa gé èèyàn jẹ yàmàyàmà gan. Ẹ má Ọlọ́run, mo fi Ọlọ́run búra, ẹ máa lọ tì mí mọ́lé ni. Lọ́ọ̀yà mi dẹ̀ ti wà nílẹ̀ tí wọ́n máa gbà mí pátápátá. Ẹ̀ máa sin jọ́ kan ọjọ́ 2, wọ́n á gbà mí lẹ̀. Máa sin jọ́ kan ọjọ́ 2, wọ́n á gbà mí lẹ̀. Kò sí wàhálà. Mo mọ ohun tí mò ń jà lé lórí. Mo fọlọ́run búra. Ẹni ọ̀gbẹ́ bá ti ń gbé mi ẹlòmíì inú yé, wàláì, EFCC ló máa parí láìfo ẹ̀sìn, torí mi kò ní gẹ́ ẹ̀sìn mi, mi ní gẹ́ ẹ̀ gbádùn. Ibi tí n bá ti ń rọ́wọ́ yín báyìí, máa máa táṣìírí yín síta ni. Bí n bá lè ṣe, máa gbé fún blogger mi. Ibi tó máa dé dúró nìyẹn. Àfi tẹ́ ẹ bá fún mi lẹ́tọ̀ọ́ tèmi. Mo fi Kristi búra, èmi à ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn lásán fún party, máa dààmú lásán bẹ́ẹ̀ yẹn fún party. Ẹ wá lọ máa gbé àwọn tí ò wọ ọ̀tí ẹ̀, àwọn tí ò ṣiṣẹ́ party, àwọn tí ò dààmú, àwọn tó ń kówó dání, ẹ máa gbé wọn, ẹ máa gbé wọn lórí àwọn èèyàn kiri. Ẹ kàn lọ kó, ẹ lọ mọ àwọn kan wá bì kan, ẹ máa fi ṣe kíní láwọn èèyàn lórí láti bò síbò. Máa kúrú, máa bá yín dọ́gba. Mo fi Kristi búra, máa kúrú, máa bá everybody dọ́gba. Ibi tí ò bá ti yọ owó, kò sí. Bí bá ti yọ owó gangan, confirm. Wàláì, bó jẹ́gbẹ́ kútùpà ló kówó fún mi against ọmọ APC, wàláì, máa campaign fún tó máa sweet gan, tẹnu mi máa dùn chọ́nchọ́n. Kò sí ìtẹ́kàn mi. Owó ni máa bá dì this time. Ojoojúmọ́ náà ń gbé mi ṣépè tọmọtọmọ tí mo ní àwọn ọmọ tó dáa bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. Ọ̀nà méjì ní èpè orí social media. Àkọ́kọ́, torí mo bá ti support àwọn kan, àwọn opponent wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí fún àwọn ọmọ mi ṣépè lórí APC pé mo sọ.